Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ní alẹ́ àná, mo post fídíò kan nípa ọ̀rọ̀ tí Sheikh Onímọ̀jẹ̀sìn hafidhahullahu wa ra'ah tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ana muz'ijun bi ru'yati ashiya la astati'u an asfahu, ana muz'ijun jiddan jiddan bi ru'yati ashiya la astati'u an asifahu, tán sọ̀rọ̀ tí wọ́n nípa rẹ̀. Mo ti sọ lánàá yẹn, mi ò ráyè, mo wà lórí ìrìn àjò lánàá yẹn ni. Bọ́n nìkan ló kàn send ẹ̀ sí mi pa kí n gbọ́rọ̀ yìí o, ó wá jẹ́ time ta páàkì sí, mo dẹ̀ gbọ́, mo ní àà jẹ́ n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Alákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ sọ̀rọ̀ kan. Mo ní ọ̀rẹ́ mi àáfà Onímọ̀jẹ̀sìn. Mo rí pé àwọn ọmọ kan wà tán ń bú mi, tán ń sọ gbogbo ẹ̀. Wọ́n ní ọ̀rẹ́ mi báwo, mo mọ̀ bàjẹ́ òun. Mo tún sọ, ọ̀rẹ́ mi làáfà Onímọ̀jẹ̀sìn. Wọ́n sì mọ̀ pé ọ̀rẹ́ mi làwọn. Sórí ìwà gbéraga tó ti báyé yín jẹ́ ọlọ́ ẹ sáà lọ yọ́kò láìfù yín. Tó ti gbọ́ bá. Ṣéèkì tí mo pè lọ́rẹ́ mi o. Torí wọ́ọ̀dù ọ̀rẹ́, ìmọ̀jẹ̀ mọ̀sà tó rọ̀rọ̀ ọ̀rẹ́ kọ́ là ń sọ̀rọ̀, ọ̀rọ̀ míì là ń sọ. Ṣùgbọ́n àwọn ìgbéraga tẹ́ ní ẹ sáà yọ́kò láìfù yín o. Mo tún sọ, àáfà Onímọ̀jẹ̀sìn ọ̀rẹ́ mi ni wọ́n. So ti yọ ní ìsinmi, ọ̀rẹ́ mi ni wọ́n. Ọ̀rẹ́ mi ni wọ́n. So kápò fẹ́ forí la ògiri, ó lè ṣe kí ni o? Ó lè fi orí. Ṣé okay, sọ́tà mi wá ni wọ́n ni. Àwọn sọ wọn pé tán ń pè lọ́rẹ̀ẹ́ ni pé ẹnìyẹn gbọ́dọ̀ jọ wà ní same age. Kò lè yé jù báyẹn lọ. Kò lè yé jù báyẹn lọ. Kọ́lọ́n kọ́jọ kó bá wa ṣe dáadáa fún un. Bí mo ṣe sọ lánàá, wọ́n jẹ́ nìkan tí mo lápọ̀nlé fún. Torí tèmi rí tán mọ́ sí náà nìkan kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Àwọn kankan tó ti wá jọ pa wá pọ̀ tí mo rí pé no, ẹni yìí wọ́n jọra wọn lójú bó ṣe wulẹ̀ wù kó mọ. Àwọn tẹ́yìn fẹ́ mọ jẹ́ kán wùwà gan kò sínú ìgbésí ayé tiwọn. Ẹni tí ò jọra ẹ̀ lójú ni wọ́n. So, bó sórí tó bá di bí ọ̀rọ̀ ìmọ̀ tó ní ṣe pẹ̀lẹ́sìn wa, kò sí bó ṣe lè jẹ́ àlè dákẹ́ náà ni. Ṣẹ̀dẹ̀ rí Sheikh Onímọ̀jẹ̀sìn, ákì tó lọ bí ọ̀rọ̀ wọn, mo lẹ́yìn ọmọ kan tẹ́ ń bú mi, ó rí pàgbà tí mo ti ń sọ̀rọ̀, mi ní bú yín padà láyé láéláé. Èmi níṣesí kan, Yorùbá sọ pé ẹni tí wèrè bá kásọ rẹ̀, tóun náà tó wá ń sáré tẹ̀lé wèrè yẹn, àwọn méjì ti kí ni, wọ́n ti di wèrè nìyẹn. Bó ni yóò ṣe mọ wùwà wèrè, tèmi náà tó wá mọ bá wùwà wèrè yẹn padà. Ẹlòmíràn sọ pé òpònú ni ẹ́, ò lọ́pọlọ, lẹ́yìn lé bọ́ wúrúwà yẹn padà láéláé. Torí pé mi wọ́n kọ́ mi, mo sì gbẹ́kọ̀ọ́. Ìwọ wo àfọ́ Onímọ̀jẹ̀sìn wọ́n ṣe ń ṣe yẹn, wàá rí wípé ibi tán ti kẹ́kọ̀ọ́ náà hàn nù ṣe sí wọn. Ọ̀dọ̀ àfá ńlá, ọ̀gẹ́tì tán ti kẹ́kọ̀ọ́, wàá rí pé ó hàn nù ṣe sí wọn. Ọ̀gẹ́tì so wọ́n dá yàtọ̀ nínú gbogbo yín, gbogbo yín náà sì mọ̀ pé ẹni yìí ṣe kí ni o, ó dá yàtọ̀. Àfá àwọn náà ṣe kí ni o, wọ́n dá. Eléyìí ṣe mùjámọ́là bí kì í sọ̀rọ̀ ní tí mò ń sọ lẹ́yìn náà mò ń sọ gbangba yìí. Wàláhì, tí mò ń sọ lẹ́yìn wọn before ọ̀rọ̀ yìí náà mò ń sọ gbangba yìí. Torí àwọn kankan tí ó ṣe papọ̀. Ìwé sọ lẹ́yìn ọmọ tẹ́lẹ̀ kọ́ yẹn, ẹ̀ continue. Nítumọ̀ kankan sí mi. Ìkan ni, wọ́n yọ mẹ́ta lé gentle báyìí. Mo gentle náà láti ìbẹ̀rẹ̀. Mo gentle láti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo gentle. Ṣùgbọ́n gbà míì wà, ẹ kàn nídìí àti taste ìwà yín. Bẹ́ẹ̀ sì mọ́ hùwà sáwọn èèyàn, ẹ nídìí àti taste ẹ̀. Gbogbo wa lọ ni pé ó dà pé lánàá yẹn tí mo ṣe fídíò yẹn tán, ó dà pé Sheikh Onímọ̀jẹ̀sìn tún ṣe fídíò míì. Ara tí mò ń sọ ń pa ìwà táwọn ní nìyẹn. Lọ gbọ́ fídíò yẹn again. Wọ́n tún fi ìwà ọmọlúàbí, ìwà ìrẹ́rẹ́ nílẹ̀ yẹn, wọ́n tún fi hàn nú ẹ̀. Yóò sì rí bẹ́ẹ̀. Àwọn fẹ́, ìfẹ́ lọ síbi ọ̀rọ̀ wọn jù. Kó mú dàbí pé tọ́lẹ́ lómi náà nínú àwọn tó jẹ́ pé bóyá ò ní kinní kan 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 sórí. Ọ̀tọ̀ nípa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀tọ̀ ní pé èèyàn ṣe mistake, ọ̀tọ̀ ní ìwà ọmọlúàbí. Ìlé torí pé bóyá èmi àtèèyàn ní ọ̀rọ̀ wa a ní ìyapa kí n wá mọ̀ wùwà bí ẹhànnà sí torí pé mo fẹ́ bá sọ̀rọ̀ rárá. Ẹ̀sìn wa ò wá pẹ̀lú yẹn. Tí n bá wùwà bẹ́ẹ̀ gan, èmi mo dá wù fúnra mi, kì í ṣe ẹ̀sìn, kì í ṣe súnà, òun ló kọ́ mi bẹ́ẹ̀ o. Tí mistake sì ni ó jẹ́ from my own side láti wúrú wà bẹ́ẹ̀. Tí màá wá bẹ̀rẹ̀ lọ́pọ̀ Ọlọ́run, tí n bá wùwà bẹ́ẹ̀ hànà torí pé mo fẹ́ correct èèyàn, ṣàforíjìn fún mi. Kì í ṣe pé súnà ló kọ́ mi bẹ́ẹ̀. Èèyàn sì lèmi náà, mo lè ṣàṣìṣe. Ẹ ó ti wá gentle báyìí, ó ti wá ṣe rárá o, rárá o, kì í ṣe ẹnìkan ló wá sọ̀rọ̀ kan tí mo wá gentle. Lẹ́yìn bàbá wa tí mo sọ pé wọ́n pè mí tán ní à kí n fọ̀rọ̀ bàbá kinní kan nǹkan kan lẹ̀, ṣùgbọ́n wọn ní mọ́sòdodo. Wọ́n dàpọ̀ àfọmọ́jèsìn wá ṣe fídíò mi lánàá. Ẹnìkan náà tó wá sọ fún mi, but time yẹn mo sì busy, mo wà lórí ìrìn àjò, mi ì sí ẹ̀ lè gbọ́ débi tí ń sọ̀rọ̀ lórí ẹ̀.
Mo sá gbìyànjú, mo pa later gbọ́. Ìgbà tí mo dẹ̀ gbọ́, mo understand àwọn ọ̀rọ̀ kan tí wọ́n sọ. Àwọn ọ̀rẹ́ mo sáré fẹ́ fèsì lé lórí. Ṣé ẹ rí i? Gbogbo àwọn nǹkan tẹ́ rí tá à ń sọ yìí, kò sẹ́nì kankan tó ráyè kó fẹ́ fẹ́ nìkan ṣẹ̀sín. Àbó fẹ́ correct ẹnìkan kan lè bà rí pé ó mọ kí ó kan lè bà tí n bá fẹ́ prove pé mo mọ kí ó, àwọn ọmọlé kí omi ní ìwọ̀n sọ yẹn fún àwọn ni màá mọ́ kọ́. Mo sì ní enough of àwọn tí mò ń kọ́ lẹ́kọ̀ọ́, both offline and online, láti lè boost lọ́dọ̀ wọn pé mo mọ kí ó. Àdégé kí mo fẹ́ fi ṣe wa fawqa kulli dhi ilmin alim. Kò sí bó ṣe lè mọ nǹkan tó mọ ra àwọn tó ṣe kí ni o tó mọ̀ ju ọ̀lọ́ ni. Kí mo fẹ́ sọ pé mo mọ kí ó fún láti bo sí bo ijó la bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ọ̀hún náà, ibo la tí ìkéde bọ̀, kì í ṣe lọ́dọ̀ àwọn aláìlẹ́kọ̀ọ́ yìí o. Àfa àwọn yìí mo jẹ́ o, ẹ̀gẹ́ tí ní ìsìn báyìí, àfa àwọn yìí ò lájẹ́ kọ́lọ́n kó ṣàánú. Kì í ṣe, ṣùgbọ́n ṣé ẹ rí ìsà ṣé kò ní mọ̀jẹ̀sìn, àwọn kankan wà tá a nídàá ti àdírẹ́sì ilẹ̀ Yorùbá ẹ̀. Tá a bá sì ń kọ́ntínú bẹ́ẹ̀, àwọn èèyàn náà ní máa dákẹ́, torí kò sí ẹnìkankan tó jẹ́ màsúùmù débi kán mọ́ lè fẹnu kàn, táwọn sì lè fẹnu kàn àwọn èèyàn. Ṣé ẹ rántí kí sọ mọ̀mọ́ tó sọ wípé ìtagọ̀ wà látara bálagọ̀? Ṣé ẹ mọ báwọn èèyàn ṣe jáde sí tó? Ẹ mọ bá ṣe kàn lábùkù tó? Ẹ mọ adúrú nǹkan tán sọ ń pa mọ̀mọ́ wa yìí bó ṣe pọ̀ tó? Mo mọ̀ pé ẹ wà láyé gbogbo ìgbà yẹn, ìmọ̀ bóyá ẹ sọ̀rọ̀ lórí àbẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀. Ǹjẹ́ àwọn èèyàn fún wọn mọ̀ràn pé kò le tó tó báyìí, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe, tó ráṣìṣe lòun náà? Ẹ rántí ajánásì tó ń ka kéwú táwọn àáfà tó ń bẹ lóde ń sì fi ń ṣe yẹ̀yẹ̀, tó ń rẹ́rìn lórí pó ṣe mistake. Ṣe bá sì ṣe lọ́mọ yẹn náà ṣe wáì tó ṣe pé ẹ̀rín òun ni wọ́n ń rín wáì tó fi jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni táwọn èèyàn bá ṣe mistake, ẹ mọ bí àwọn ọmọ yìí ṣe máa ń ṣe pẹ̀lú àwọn èèyàn náà. Àwọn náà gbọ́dọ̀ taste irú ìṣesí kinní o tó bá wá látọ̀dọ̀ ẹni táwọn náà gbà láàfa. Àwọn èèyàn ní fi wọ́n lọ́rùn lẹ̀. Kàmọ́ tẹ̀dínù ni wọ́n sọ pé tùdánù. In tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn tẹ gbọ́dọ̀ understand. Ẹni tó bá sọ wípé Al-Imam Al-Bukhari o kò gbọ́ Lárúbáwá, gbogbo àná jọ wà láyé ń gbà yẹn. Ṣé ẹ̀yin gbà pé Bukhari ó gbọ́ Lárúbáwá? Ká tó mọ wo fídíò táwọn òye, ká tó mọ wo lọ. Online class wa, a ní méjì ni. A ní special class fáwọn tó bá fẹ́ ṣe Arabic, Arabiya nìkan sọ. A ní àwọn yẹn, a ti bẹ̀rẹ̀ yẹn láti bí ọ̀sẹ̀ 2 sísìn, ṣùgbọ́n àǹfààní sì wà fún ọ láti join, torí gbogbo lesson tá a ti ṣe, a mọ́ ṣe live ni o láàrin àwọn tó wà ń bẹ̀ wọ́n, a mọ́ record ẹ̀. Kò sì láǹfààní àti sáré lè bá, kò láǹfààní àti sáré ṣe kí ni o lè bá tí wọ́n náà fi kẹ́kọ̀ọ́ débi wípé wọn ò ní máa pe ààfin lóyìnbó fún ọ. Àǹfààní sì wà. Ẹ message mi lórí nọ́mbà mi, 09031324112. Ṣùgbọ́n ẹ sọ síbẹ̀ wípé special class lẹ message mi fún ọ. So torí kíláàsì méjìlá ní. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin tẹ́ ẹ bá lọ́mọ, bóyá nílùú òyìnbó ni àbí everywhere in the world, àbẹ́yìn gangan fẹ́ kẹ́kọ̀ọ́ fúnra lára yín, bọ̀ kì í ṣe oní Arabic, torí ẹni tí ó sọ Arabic yẹn gbọ́dọ̀ mọ̀ ọkọ kó sì mọ̀ sí kí ni o, kó mọ̀ ká. So ẹ̀yin náà message mi, 09031324112 yẹn náà ni. Ẹ jábá yín káwọn ọmọ yín lẹ́kọ̀ọ́, à ní fi gbéraga sẹ́kọ̀ọ́ tiwa, á kọ́ wọn lọ́nà tó dáa. Ọlọ́run kó jọ̀ọ́ kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ já mọ́ gbọ́ ọ̀rọ̀ eléyìí tí eléyìí tá à ń gbọ́ lọ pẹ̀lú tẹ́yìn mọ̀ Imam Bukhari sí. Ẹ jẹ́ ká mọ̀ ṣe déédéé nìkan lèmi kàn wò pé ó yẹ kó wá nínú gbogbo nǹkan tá à ń sọ yìí. And again, another problem ni pé wáyì tí àwọn èèyàn yìí ò kì í fẹ́ gba wípé mistake ní kinní tá a gbọ́dọ̀ wá ẹ̀rí fún. Mo sọ̀rọ̀ kan lálẹ́ àná fídíò yẹn pé ọ̀rọ̀ láì kan tá à ń dáàmú tó tó báyìí láti wẹ́rì fún. Ẹni tó sọ̀rọ̀ láì kan yìí, tó bá wá sọ èyí tó bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ ńkọ́? Tẹ́ni ẹ bá sọ èyí tó bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ ńkọ́? Àwọn kan ní wọ́n ń bínú ni nígbà tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn, wọ́n ń ṣe kinní kan ni. Màmá tó sọ wípé ìtagọ̀, tó sọ pé bálaga, só ń rẹ́rìn lọ́jọ́ ni? Só ń rẹ́rìn ni? Ṣèbó náà ń fìbínú sọ̀rọ̀ ni? Ìyìn tá a bá fẹ́, ó ṣe jẹ́ pé gbà tí nǹkan bá kàn wá la máa ń rẹ́rìí àti sọ pé bó ṣe yẹ kó rí rè. Tó bá kan ẹlòmíì, á díjú pa ni pé kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀. Níta ń sọ nìyẹn. Èmi yẹn bá lọ fídíò mi alákọ̀ọ́kọ́, mo sì ń sọ ńbẹ̀ náà pé èèyàn ni wá, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Àṣìṣe àdámọ̀ ọmọ ẹ̀dá ni. A ní àsífà ó, a ní kinní kan, gbogbo eléyìí o kò sẹ́ni tí ò lè jábọ́ lẹ́nu rẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìjà gbà wípé a kìíní ìyá àṣìṣe ni o, bó tilẹ̀ jẹ́ pé ó láwọn ibì kọ̀ọ̀kan tá a lè rún un mọ́. Ìyẹn ní ọ̀rọ̀ tó correct láti fi ṣàlàyé situation yìí, torí pé gbogbo tẹ́ ẹ bá rí kẹ́ ẹ sọ, ìbéèrè kan ni: ẹni tó sọ̀rọ̀ yìí, ṣé ń tẹ́yìn sì ń gbàlérò lẹ́ni yẹn gbàlérò ńgbà tí ń sọ bí abẹ́ ń bá wá kí ni o ẹ̀rí fún kí ló wá lẹ́nu ọ̀rọ̀ yìí? Àṣìṣe ni látẹnu ẹni tó sọ, ṣùgbọ́n ẹ̀sìn wa máa wò náà o, ó láwọn ibì kọ̀ọ̀kan tá a lè ṣe kí ni o, tá a lè gbà mọ́, á ṣẹ̀ṣẹ̀ wá mọ́ àdírẹ́sì yẹn.
Ṣùgbọ́n kó dàbí pé wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀, wọ́n sì mọ̀ sọ nìyẹn. Ẹ and again, àwọn Basra sọ báyìí, àwọn Kúfà sọ báyìí, sí gbogbo àpàdà sọ pé eléyìí ló wà arújá, eléyìí ló wà kíni ló wà marjuh. Àwọn ọ̀rọ̀ kan wà nínú èdè Lárúbáwá yìí, Kùránì kan ló lò. Táwọn afọ́ sọ pé Kùránì kan ló lò. Tẹ́ ẹ bá fẹ́ lò tó bá yàtọ̀, ẹ má pẹ̀rẹ̀ orin kan wá, orin tẹ́ ẹ mú wá yẹn nínú tán fi ṣàlàyé ọ̀rọ̀ ṣé fáìlì túmọ̀ sí maf'ulu, inú ẹ̀ náà lórin yẹn wà. Tẹ́ bá lọ kà dáadáa nínú àwọn tí àtẹ ti kà, torí mo mọ̀ pé Ọlọ́run ṣàánú ẹ̀yin níbi èdè Lárúbáwá. Èmi gbà ń tèmi, ẹlòmíì lè mọ́ gbà, ẹlòmíì lè mọ́ gbà. Lódodo kálukú náà lò níbi tó dé níbi ìmọ̀ o, ṣùgbọ́n ká lo ìmọ̀ yẹn lọ́nà táwọn yóò rí insolve, tá yóò rí pa ṣe déédéé. Tí ò bá ti sí déédéé mọ́, ìmọ̀ tá a bá wù ká ní, àwọn ayé ò ní máa rí, àwọn ayé ò ní rí. Ẹgẹ́ tí ní ìsìn báyìí lọ́jọ́ sọ pé àwọn ẹlòmíì ń sọ àwọn ọ̀rọ̀ míì yẹn kinní kan, wọ́n á wò pé èmi ó yàwó mẹ́ta tí mo sì máa wọ́n tájọ fẹ́ fa nǹkan sọ̀rọ̀ pé màá kàn bọ́tà sí ní mọ̀ nǹkan tí mò ń sọ. Rárá rárá rárá, èyí bọ́tà kì í mọ̀ nǹkan tí mò ń sọ. So Sheikh Onímọ̀jẹ̀sìn ń tà ń sọ bí àwọn ọ̀rọ̀ yìí ni wípé ẹni tó bá ṣe mistake, ẹja mọ́là ń tàn ní ọ̀nà tó ṣe wípé ṣé táwa náà tá a bá ṣe mistake, tán bá bá wa náà lò bẹ́ẹ̀ ṣá gbà. Tá a bá ti wá ní ìgbà tán wá lò bẹ́ẹ̀, ẹ mọ̀jà bẹ́ẹ̀ lòmíì sí kíni o, káwọn bẹ́ẹ̀ lòmíì lò bẹ́ẹ̀. Gbogbo ọmọ tó ń jáde yìí, ó ní mọ́ sí fẹ́ fa mọ̀mọ́ yẹn yáǹgbà yẹn náà. Gbogbo wa ń bẹ láyé àbá sí láyé ni, gbogbo apáta là ń rí. Àwọn ọmọ mi ò jáde, ọmọ kéékèèké mi ò jáde, wọ́n mọ̀ ṣe kíní kan fún mọ̀mọ́. Ta ló sọ ń gbà yẹn wípé ta lè ṣàṣìṣe? Ta lẹni tó ń bá mọ̀mọ́ yẹn wẹ́rì pé ó tún wá lè lọ báyìí, ó tún wá lè lọ báyìí? Ẹnìkan sọ pé ó dà pé yìí náà sọ nígbà tó bá ti ní í ṣe pẹ̀lú kọ̀wáìdù nàwíyà, kò sí ni a rí ibi tá a ṣe kí ni o, tá a sàárùn mọ́. Ẹgẹ́ tí ní ìsìn báyìí, bọ́ọ̀bí tó bá wù kàárùn mọ́ náà, mo tún sọ, à ń gbìyànjú àti rún mọ́ bẹ́ẹ̀ ni. Nígbà tá a rí wípé ẹni yìí ti sọ tí ò ṣe kí ni o, tí ò lọ, wọ́n ń rún nǹkan mọ́bì kan túmọ̀ sí pé ẹni yìí ò gbà bó ṣe yẹ kó gbà ń túmọ̀ rẹ̀ náà. Òun la ká tó mọ̀ sọ̀rọ̀ pé ah ooo, kò wá síbi tẹ́ ẹ wá lè sùn mọ́ o, àmọ́ wíyẹ lè wábì kan sùn lẹ́gbẹ̀ẹ́ ìgbà tí yàrá ti tán lẹ́nu yẹn ni pé ẹni yẹn ò kò lọ bó ṣe yẹ kó lọ. Ẹ̀yìn pé mò ń tẹnu mọ́ kinní kan, tá a bá lè mọ̀ ṣàdúrú wàhálà yìí lórí Lárúbáwá aláìn kan, ẹ̀rí pa ń ṣe wàhálà ní ká tó sọ pé ẹ musaiju ó lè túmọ̀ sí musaiju, ẹ eléyìí náà lè túmọ̀ sí báyìí. Kí ló dé tẹ́ni yẹn ń sọ̀rọ̀ Lárúbáwá tí ń fún yín wàhálà sí gẹ́gẹ́ bí ọmọ akẹ́kọ̀ọ́ wọn? Wọ́n ń bínú sọ̀rọ̀ ní o, kíní kan ló fà á, nǹkan kan ló fà á. Àwọn òwúlẹ̀ gbà pé èèyàn lè ṣe mistake náà. Alánàbí nínú tó pàtàkì orígun ẹ̀sìn ẹlẹ́ẹ̀kejì ṣé kìí ṣe ìrun ni tánàbí lọ gbà wá láti sánmọ̀, ànàbí sì tún ṣe mistake mẹ́ nígbà tó fẹ́ kí bó ṣe tóbi tóun yẹn ni pé kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Ó wá fẹ́ ṣàlàyé àṣìṣe òun, ẹ̀yin kọ́ ni mò ń kọjú sí wọn bá wọn. Àwọn ọmọ yẹn wá fẹ́ ṣàlàyé, ah, kíní yìí lódodo àṣìṣe ni, ṣùgbọ́n o wọn á tún máa lò báyìí. Ó kọ́kọ́ gbànà, ó wá fẹ́ gbà, ó fẹ́ rún ìbéèrè kan láàmú bí ọ, ẹni tó ń bá ṣàlàyé rẹ̀ sí ní tó gbà lérò sí ni wọ́n ń sọ ṣá, àbí ìwọ ló kàn ń sọ ọ́ fún un? Bàbá gangan tá bá bí wọ́n pé á ní àsífà wọn ní ha ló yẹ kí n sọ, bóyá torí pé inú ń bí mi lẹ́nu fi ṣe kí ni o, lẹ́nu fi gbé mi ká máa lọ. Mo kàn fẹ́ ṣàlàyé bẹ́ẹ̀ pé kò sẹ́ni kankan tó wà tó ní interest nínú wọ́n fẹ́ bú ẹnìkan, wọ́n fẹ́ ṣe. And again, wọ́n dùn ẹ́, mo wá padà gentle rárá o, in gentle in lé náà gbà tá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, in sì gentle bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nígbà tí mo bẹ̀rẹ̀ àlàyé náà lélẹ́yìí. Sóye torí ẹ láìkí àwọn ṣe sí bíi kẹfẹ́ jáwọn èèyàn rí pé rípa tí ń wìn ní ẹ̀, ara ti ẹ̀gán ti wá balẹ̀ rárá. Ó rí pé ẹ̀ tí sọ nǹkan kan tó wà tí màá fi rò wípé ọ̀rọ̀ yìí wà, gbogbo yín náà ń try ni. Ẹ̀yin náà ẹ wo nǹkan, ẹ wo gbogbo àwọn tó sọ̀rọ̀ pátá, ẹnu wọn gan òkò. Ìgbà tẹ́yìn fẹ́ sọ̀rọ̀ hu yẹn, ẹ lọ́ lọ bá ìzàájà. Ìgbà tẹ́lómi ó sọ, ó ní àṣìyà mú fúrọ́dù ni bàbá kan nu o, bàbá yìí mo kan bàbá yẹn báyìí pé bàbá yìí fọ́ ní ìṣà bọ̀ tó lójú àwọn tèmi tó mọ́ ń sọ̀rọ̀ tí mo máa ń fún lésì. Gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀ tí bẹ́ẹ̀ dípẹ́ nìkan náà mo dákọ̀, mi ń dákọ̀ àwọn tó kù torí wípé wọ́n nípò, wọ́n ní nǹkan kan láwùjọ tí n fi máa dákọ̀ wọn tí n bá fẹ́ sọ̀rọ̀. Ẹ̀kẹ́ tí mo dẹ̀ rí pé yín náà dákọ̀ mi ló jẹ́ ń dákọ̀ yín padà. Àwọn yẹn náà dákọ̀ mi o, ṣùgbọ́n kókọ wọn jáde lẹ́nu mi bí àṣìṣe ńláńlá ni yóò jẹ́ fún mi pé mò ń dákọ̀ àwọn yẹn. Tí n bá dákọ̀ wọn lẹ́nu mi gan, ó yẹ kí n lọ fọ ẹnu mi padà, torí ẹnu mi ti gbé nǹkan tí yóò jáde lẹ́nu mi, ó ti gbé jáde. Ẹgẹ́ tí nísìnyí, ṣùgbọ́n ẹ̀yin alákànlé ní lọ́dọ̀ mi. Àwọn ọmọ ń sì tún gọ̀ díẹ̀, wọ́n lè sọ pé ah, ó ń bẹ̀rù àfọ onímọ̀jẹ̀ sínú. Ẹ̀yin mọ̀ pé kéèsì ti bẹ̀rù, ẹ mọ̀, torí ẹ mọ̀ àti ọ̀rọ̀ ti pa wá pọ̀ rè, ẹ dẹ̀ ṣe dáadáa gan. Allah subhanahu wa ta'ala, Àtàwa àti yín, kọ́lọ́n kó jọ kó tún gbogbo wa sí. Kì í sọ̀rọ̀ yín tá à ń sọ ni wípé bó bá ṣe fẹ́ kán bọ́ ọ lò ló ṣe báwọn èèyàn lò. Tó bá ti wá ní gbà bí wọ́n ṣe ń bá àwọn èèyàn lò, mọ́ bá àwọn èèyàn lò bẹ́ẹ̀, torí ijọ́ títí ẹ bá dé. Ẹ̀gẹ́ in tó wà ní ọ̀rọ̀ yìí lásán òun nìyẹn. Ìmọ̀ tẹ́ Ọlọ́run bá nìkan lọ́ba tó nímọ̀ jù, ọmọ akẹ́kọ̀ọ́ sí làwa náà, ṣùgbọ́n àfáà ní wá lọ́dọ̀ àwọn ọmọ náà dandan yìí. Wá ìfẹ́ mọ́ lọ àwọn wọ́ọ̀dù báyẹn, àfáà sì lèmi lọ́dọ̀ àwọn ọmọ kéwù mi, ṣùgbọ́n Ọlọ́run bá lọ́ba tó nímọ̀ jù. Ìmọ̀ táwọn èèyàn fẹ́ ṣàlàyé lórí gbogbo tá à ń sọ yìí tí ó wà tuntun sí mi, kì í ṣe tìgbéraga, kì í ṣe tìgbéraga. Mo sì tún lè rí nǹkan ní nǹkan tó tuntun tí màá tún kẹ́kọ̀ọ́ mẹ́ pé ah, eléyìí náà o, ó tuntun. Ìkànnì ẹ ká bọ́ta dìbéètì lórí kíni. Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ kan tó le o, táwọn míì ń pariwo dìbéètì nǹkan kan fún, ṣùgbọ́n ìmíì wà nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ tẹ́ pé kò lọ rárá. Tó bá tún wá fẹ́ rún sẹ́, ó kọ́kọ́ gbànà pé àṣìṣe ni kíní tó ti bẹ́ẹ̀ náà ní tó ń rùn yìí náà ò ráìtì, ò kàn fẹ́ rùn ní rùn kó rùn lásán ni tí ó dẹ̀ tún lọ bẹ́ẹ̀. So ṣé kò ní mọ̀jẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ òun nìyẹn. Torí mo gbọ́ náà tẹ́ sọ pé àkín lọ wo fídíò tí mo kọ́kọ́ ṣe, kébì náà bí mo ti ṣe ń bẹ̀ kíní kankan kan kò jọ. Ìgbà míì wà àmọ́ fẹ́ káwọn èèyàn náà taste ìṣesí wọn. Ẹ̀yin náà taste kíní yìí wò. Àà ṣé mo dúró ọ̀rọ̀ táwọn èèyàn ti sọ sá mú bùkún rẹ̀ gbọ́ Lárúbáwá, bàbá kíní kò gbọ́ Lárúbáwá, kíní kò gbọ́ ọ̀rọ̀ yìí pọ̀ o. Gbogbo wa náà sì ń bẹ láyé ńgbà yẹn, àṣebí ìgbà tó ṣe pé àárí ni o. Àlè insaf ó ṣe kókó gan. Èmi sì mọ̀ yín, ẹ̀rí pé mò ń tẹnu mọ́ pé àwọn ọ̀rọ̀ kan ti pa wá pọ̀ tí mo mọ̀ pé no, àfọwọ́nímọ̀jẹ̀ sí yẹn ṣe báwọn èèyàn bí wọ́n ṣe rí wọn. Ẹgẹ́ ti ní ìsìn báyìí, ẹ jẹ́ tó ṣe pé ẹ mọ̀ jẹ́ ń sọ̀rọ̀ pọ̀, torí pé àwọn ọmọ yìí wọ́n kàn máa ṣe àwọn nǹkan míì gbọ́ yé ni. Ẹ mọ̀, àwọn tó ní ọpọlọ ò pọ̀, àwọn tó lọ́pọlọ bí irú tí àti bẹ́yìn sí wọ́n hùwà wọn pọ̀ pọ̀. Ẹ̀yin náà jọ déédéé insof, ẹ bá ṣe wá sí ẹ̀ fáwọn èèyàn yín àti gbogbo wa náà ká mọ̀ ṣe insof. Ọlọ́run dùn tẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma alhamdi. Eléyìí ló wù mí kó jẹ́ last video, ó sì tún lè má jẹ́ last. Tẹ́lómi bá tún sọ̀rọ̀ kankan tí ò tún ṣe, yín tún sọ̀rọ̀. Ó gẹ́ ti ní ìsìn báyìí, yín tún sọ̀rọ̀, yín sì mọ sọ̀rọ̀ náà ni. Subhanaka Allahumma alhamdi, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.